Mo kí ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini káàbọ̀ sínú oṣù tuntun, oṣù kẹfà, June, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọkànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Oṣù yìí, ó ṣeé ṣe kó ṣe é pé ó ń fa ìfẹ́ má wà lára yín, tó ṣe é pé máa lẹ́ràn ọ̀fẹ́ lára, tó ṣe é pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa gba tiyín púpọ̀ púpọ̀ lóṣù yìí. Kẹgbẹ́ra lára yín tẹ́ bá fẹ́ ṣe ohunkóhun ló tọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ nínú yín, ó ṣeé ṣe kí àwọn ọ̀tá fẹ́ pọ̀, ṣùgbọ́n kí ẹ ṣàdúrà, kí ẹ gbàdúrà k'Ọlọ́run gbé yín borí àwọn ọ̀tá. Ẹ̀yin tẹ́ jẹ́ single, ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ tiyín látara ìfọ̀rọ̀wérọ̀ tàbí fọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láwùjọ kan nínú oṣù yìí. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ ìta bí láàrin May 21 sí June 21, ẹ bá ń share fídíò yìí kó jẹ́ ìwúlò fọmọ ẹlòmíràn náà. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò báyìí tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ láǹfààní àti comment ọjọ́ ìbí yín kalẹ̀, bóyá ẹ ṣalábàápàdé mọ́rẹ́ni kejì tiyín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà. Lọ́wọ́ àárín gbogbo oṣù yìí, ìgboyà máa wà fún yín púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì làwọn issue kéékèèké kan lè fẹ́ wáyé ní ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín, tó ṣe yí pé ó ṣeé ṣe kó máa ṣẹ̀yìn náà bí ìgbà pé kí ẹ fẹ́ wò pé nǹkan tí ẹ bá fẹ́ òun ni olólùfẹ́ yín fẹ́ lọ́ranyàn lákòókò yẹn. Ẹ rí dájú pé ẹ kíyèsára látàrí pé ó lè ṣàkóbá fún ìdùnnú marriage yín nínú oṣù yìí. Kẹ́ rí dájú pé understanding yín kúnná dáadáa lórí ohunkóhun tó jọmọ́ ti marriage. Ó ṣeé ṣe kí àwọn nǹkan tó ṣe pé ẹ ti ń gbáradì, ẹ ti ń gbìyànjú fún, ẹ ti ń tiraka fún láti rí dájú pé ó bọ́ sí fún yín, ó padà bọ́ sí fún yín láàrin gbùngbùn oṣù yìí ó. Bẹ́ẹ̀ sì ni àwọn akitiyan tẹ́ ti ń ṣe láti jọ́ 3 lórí iṣẹ́ láàrin gbùngbùn oṣù yìí, ó ṣeé ṣe kí ẹ tún ní time díẹ̀ láti fi relax. Opportunity tó bá jẹyọ láàrin gbùngbùn oṣù yìí, kẹ́ tètè ya grab ẹ̀ ló dára. Ọwọ́ parí oṣù yìí, ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ jẹ́ iṣẹ́ ṣiṣẹ́ kẹ́ríre gbámú dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kẹ́yìn tó ṣe pé ẹ wà nù relationship kan àbí méjì kó fẹ́ rí bákan bákan, látàrí pé ìmí inú yín gan, ó ṣeé ṣe yóò fẹ́ bí kí ẹ dìjọ kọra yín sílẹ̀ fákòókò díẹ̀, ṣùgbọ́n o kò ní pẹ́, kò ní jìnnà tí ẹ tún máa fi padà wá wà ní ìrẹ́pọ̀ padà. Ẹ̀yin tẹ́ jẹ́ wakọ̀wakọ̀, tẹ́ jẹ́ dírẹ́bà, ẹ kíyèsára kí ẹ má kọlu ènìyàn nínú oṣù yìí. Kẹ́ kíyèsára dáadáa. Iṣẹ́ yín lè dàbí ìgbà pé stress fẹ́ pọ̀ ńbẹ̀, tó sì máa jẹ́ kẹ́mí inú yín kó dàbí ìgbà pé jẹ́ ń pààrọ̀ iṣẹ́ yìí, jẹ́ ń ṣiṣẹ́ míì tí mú sùúrù lò. Kí ẹ ronú jinlẹ̀ dáadáa, kí ẹ sì má ṣe ní pé ẹ̀ ń pààrọ̀ iṣẹ́ rárá rárá lásìkò yìí, torí pípààrọ̀ iṣẹ́ lásìkò yìí ò dára, ó lè má rọrùn lọ́jọ́ iwájú. Kẹ́ kíyèsára. Ẹ̀yin tẹ́ jẹ́ tajàtajà, ó ṣeé ṣe káwọn kùdìẹ̀kudiẹ àbí ìṣòro kéékèèké kan wáyé. Kẹ́ ṣe prayer, kẹ́ ṣe gbìyànjú, Ọlọ́run gbé yín borí gbogbo ìṣòro yín lọ́jọ́ tòní. Kò dára kí ẹ ṣe deal tuntun àbí kẹ́ dà kọ́kọ́ papọ̀ pẹ̀lú èèyàn ní inú oṣù yìí, pàápàá tó bá ti jọmọ́ ọ̀rọ̀ iṣẹ́, kò dára. Ẹ ní láti kíyèsára pẹ̀lú áwọ̀ láàyè ibi iṣẹ́ láàrin ẹ̀yin àtìyàn tó súnmọ́ yín tàbí ẹni tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́, kó má bàa bí kí iṣẹ́ náà kó fẹ́ bọ́ mọ́ta yín lọ́wọ́. Kẹ́ kíyèsára. Ẹ̀yin tẹ̀sí tí ń gbégbèsè láti jọ́ 3 láti rí dájú pé ẹ rówó yá níbì kan, ẹ fẹ́ gba loan, ó ṣeé ṣe kí wọ́n approve loan yín nínú oṣù yìí. Kó wá dára nínú oṣù yìí kẹ́ ṣiṣẹ́ tó lágbára jẹ̀mí lọ, kó má bàa tẹ̀ lára ìlera ara yín. Ẹ̀yin tẹ̀sí tí wá dàgbà, tẹ́tí above 40, ẹ kíyèsára, ògo rẹ̀yìn lè máa dùn yín púpọ̀ púpọ̀ nínú oṣù yìí. Kẹ́ ṣètọ́jú ìlera ara yín. Bí ó ṣe jẹ́ nìyẹn fẹ́yìn tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini nínú oṣù yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ bá ń share fídíò yìí. Ẹ̀yin tẹ̀ sì fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. A tún máa ríra nínú oṣù keje, July, èyí tá à ń wò lọ́ọ̀kan yìí. Ẹ ṣeun púpọ̀, ire o.